Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Walau kunna ẹjọ́kọ́ lórí.
ولو كنا
Èyí tá à ń sọ yìí àsìkò tẹ́ ẹ gbọ́ rèé. Ẹ má lù sí rè.
إذا متنا تركنا
Ẹ̀yin àfáà.
لكان الموت راحة كل حي.
Ẹni tí òkú tó sọ pé tó ní òǹgbẹ́ gbígbẹ̀ ń
Tó sọ káyìn. Òǹgbẹ́ngbẹ́ òun.
kábàá yín kò kọ́ gbóná, ó ní ẹ kó.
Ẹ̀kọ́.
Wọ́n sì náwó ẹ̀kọ́ gbóná sí i kó gbà á ló bá lọlẹ̀.
Wọ́n bá lọlẹ̀ bẹ́ẹ̀.
Jíjí tó ń jí ní sàárè ọwọ́ yóò gbẹ̀kọ́ gbóná ní ó náà.
Allah. Ọlọ́run.
Ó máa wà yìí.
Mo máa wà yìí.
Ní tí kálukú bá ṣe kányìn ńlá kọ́kọ́ ní tí ó ṣe ń sàárè.
Ṣe káyìn. Ọlọ́run o.
Ó náà tún ní àkọ́kọ́ ní tí ó ṣe níjọ́ tá a máa jíǹde wà láó.
ولو كنا
Kílẹ̀ tó wá mọ̀ pé ha.
إذا متنا
Nǹkan ń bẹ níwájú wa.
Nǹkan ń bẹ níwájú wa.
لكان الموت راحة كل حي.
Yóò ẹsẹ̀ máa wá sí aṣọ tí ń bẹ lójú rẹ̀, ó ti dà gẹ́gẹ́ bó ṣe rí nígbà tó wà láyé, tó máa sí aṣọ tó wà wọn níwájú rẹ̀.
Aṣọ ni.
Ní àwọn àfáàbí abá tó bá ta ń kókó kó wàá fi bíléèdì gé e kó lè rọrùn fún un nígbà tí òun náà ni ó tu.
Òun náà ni ó tu fún rẹ̀. Ọlọ́run.
Yóò fẹ́ wo kedere kí ni sáà Kí ni ń ṣẹlẹ̀.
Kí ni ń ṣẹlẹ̀? Mo mọ já sí yìí.
Gbogbo àtàwọn wí yìí, àwọn ọlọ́pàá rẹ̀ ò tí ì dé.
Àwọn ọlọ́pọ̀ tí ó gbé sí ìdí.
Èdè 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 ó wà ní gáràjì.
Òun náà ń wò ó ní.
Fún ara rẹ̀ ni yóò máa pera rẹ̀ léèrè, yóò máa flashback. Gbogbo ìgbésí ayé rẹ̀ yẹn pátápátá láti tọ́jú ti dáyé, gbogbo ẹ̀ wá di àlá yányán, ó ṣẹ̀ṣẹ̀ jínu.
Tó ti rìn. Ó ṣẹ̀ṣẹ̀ jínú o.
Mo ní mo lóbìnrin.
Mo ní mo lóbìnrin.
Àlá tí mo láàyè mo wí pé mo kọ́lé kan rí.
Mo kọ́lé kan rí.
Láì.
Ọlọ́run.
Gbogbo láìfù ẹ̀ yányán.
Tó lò láyé.
Ó ṣẹ̀ṣẹ̀ wá di àlá nù. Níbi òun ti ń ṣèyí lọ́wọ́ làwọn àlejò rẹ̀ ó ti dé.
Àwọn àlejò rẹ̀ ó wá bá.
Yóò máa wá rírú tí ò rí rí wà lọ́wọ́.
ولو كنا
Àwọn tí ò bá gbé rí.
Àwọn tí ọmọ rí.
إذا
Bó bá jẹ́rẹ̀ ló ṣe.
تركنا
Ó jẹ́ kejì. Níbi aburú pin sínú.
Ọlọ́run.
لكان الموت راحة كل حي.
Wọ́n máa wá bí ní gbogbo bó ṣe ṣe ayé.
Wọ́n máa bí gbogbo ìrìn àjò rẹ̀ láyé.
Nígbà náà kò gbọ́ èdè míì máa fi Lárúbáwá.
Àfi Lárúbáwá ìlọlé pé wò sí bẹ́ẹ̀.
Fasihan yóò gbọ́ clearly, yóò sì máa sọ fluently.
Ọlọ́run.
La ilaha illallah.
Tó rẹ Ọlọ́run.
Tó tó Ọlọ́run ìbọn Ọlọ́run.
Allahu akbar.
Ọba Buhaya.
Tó tó.
Bá wa kọ gbogbo tó ní kọ tán. Àwọn màláíkà tí wọ́n máa ń pè ní Nàkírí. Munkaron Nàkírí. Ìtí wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀ ni wípé àwọn ò rí bákan.
Wọn ò jọra wọn.
Wọn à rí bákan kan.
Wọn ò rí bákan.
Gbogbo bí kíbi tí a bá ti pàdé mi ní ó mọ̀ pé mi nì. Irú iṣẹ́ tí wọ́n bá gbé dé ni àwòrán tí ó fi yọ sí wọ.
Allah.
Nákìrà ni wọ́n wọ́n sí márífà.
Òṣètò ọba gbé dé.
Bọ́ ọba léèyàn bú ni ọ́ yóò wá wá níwà tòkúrò tó fẹjú tí ó ké tí gbogbo àyà yóò já kókó.
Ọlọ́run.
Ìwọ Ìwọ ń pọ̀ kàyàn láyà.
Ìwọ nìyẹn. Ọjọ́ egun ọmọ pé.
Ọkọ̀ wa lónìí o.
Ọjọ́ egun ọmọ pé ìwọ náà pàdé wa lẹ́yìn.
Tó bá sì jẹ́ni tí ń tutù tó lẹ̀.
Ṣe súnmọ́.
Bẹ́ẹ̀ náà làwọn ló ṣe pàdé ẹ̀.
Wọ́ọ́rọ́ náà wọ́n pàdé ọkùnrin.
Ó pe fara rẹ balẹ̀, má jáyà, má jáyà, má jáyà, má jáyà, ẹni ìfàyàbalẹ̀ ni ọ́.
Fara rẹ̀ balẹ̀. Ọlọ́run ti fi ọ́ láyà balẹ̀. Wọ́n ní ìfàyàbalẹ̀ níwọ̀n ó sì padà síbi tó tọ́ sí ọ.
Ẹnu tá a bá bí ọ́ máa fèsì lé. Láfi ń jẹ́ munkaron nakir ẹ́n nakira náà méjèèjì.
Allah.
Bẹ́ẹ̀yàn bá jẹ́yàn bú tí a bá ké mọ́ etí rẹ̀ ó sì di.
Láàyè. Tó tó rẹ Ọlọ́run.
Ooru ẹnu wọn bí àwọn jáàmùsì tí máa jáde lẹ́nu àwa wọn tá a mọ iye rẹ̀ yóò máa wá jáde sí i ní ògùn náà kàǹkàkàǹkà.
Iye ẹ̀. Ọlọ́run o.
Ọlọ́run mọ̀ pé tiwa níyà.
Àmín.
آمين آمين.
Ọlọ́run má jẹ́ àhúwa rẹ̀.
Làbá fi ń pé bá ṣe pé bá a bá ti kú, tá a bá ti kú, tó bá ṣe pé wọ́n pa wá tì ní tó ṣe pé tán, ikú ni ìbá jẹ́ ìsinmi fún gbogbo alààyè.
Ikú ni ọba jẹ́ sí mi.
Walakinna idha mitina bu'ithna wa nus'alu ba'dahu an kulli shay'in
ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء.
wa nus'alu ba'dahu.
Allah.
Gbogbo ń tá a ṣe táwòrán tí mọ́, àwọn ẹ̀ṣẹ̀ tá a wò wípé ọ̀ bọ́lá wọn bá tiẹ̀ wá máa béèrè yìí ni ó máa béèrè níbi àwọn apààyàn ń bẹ ńlẹ̀, níbi àwọn ọ̀daràn, àwọn Íjíbítì ń bẹ ńlẹ̀, irú wọ̀nyí ni ó máa béèrè dákúnjá yóò wá gbé gbogbo ẹ̀ jáde kedere
Kò tá a ṣe tá àrántí mọ̀. Mélòó leléyìí? Irú eléyìí ni ọmọ ìbéèrè ńlẹ̀. Bí àwọn apààyàn ń bẹ ńlẹ̀. Àwọn irú ẹ̀sẹ̀ tó wọ́n. Ọlọ́run.
tí ò sí bójúbójú mọ́. Àlìkámẹ́ èdè o tí kò tónú o
Tí kò tó náà nì.
ní àbáwá bí ní tó bí tán,
Tí wọ́n bí ní tí ó bí tán.
wọ́n wá ra, wọ́n ṣe, wọ́n dì ní tíra, wọ́n ṣe ní pàró, gbogbo láìfù rẹ̀ rèé o, wọ́n wá gbé kọ́ lọ́rùn.
Ìrìnàjò bẹ̀rẹ̀.
Bí a bá ti gbé kọ́ lọ́rùn, wọ́n wá pé sùn
Sùn.
sùn tí a wí, ẹ̀mí ò tún wá jáde kúrò níbi ara wọn lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tó bá fi fìlà lélẹ̀ tán, déédéé pé ń fi ẹ̀gbẹ́ lélẹ̀ kẹ́ẹ́, ẹ̀mí sì ti lọ, kò wá ní mú ìrápàlà wá mọ́,
Yìí kọ́kọ́.
kò ní mú ìnira wá. Tó bá wá ṣe àfìrún ráre ní ẹni tí máa fìrún ráre lọ́jọ́ ayé rẹ̀,
Ẹni tí fìrún ráre.
èèwọ̀n darí ẹ̀ lọ barisakhi. Anabi wa Muhammad ó níbi tí ó dé sí ní barisakhi, wọ́n wàá mú un lọ síbi òkè àpáta kan, òkúta akọ tó jẹ́ àpáta ńláńlá, wọ́n mú un lọ síbẹ̀, yóò sì bá màláìkà méjì ń bẹ̀.
صلى الله عليه وسلم.
Àwọn màláìkà yìí wọ́n máa wá fà á ní ọrùn ẹsẹ̀, níbi ọrùn ẹsẹ̀ méjèèjì ni wọ́n ti fà.
Ẹsẹ̀.
Bí wọ́n bá fà á, wọ́n wá wọ́n nà á, yóò wá nà bẹ́ẹ̀ tí máa yán kọ̀ǹkọ̀.
Ọlọ́run.
Tó bá nà tán, wọ́n wá béèrè pé orí rẹ tó ọmọ ńlẹ̀ mọ́lẹ̀ ń gbọ̀n báńkì lọ́wọ́, orí náà dà?
Ìrí ìbúlọ́wà.
Wọ́n wá san mọ́ àpáta yẹn páwù, eré wọn wá túká bí ẹ̀gàn òwú.
Allahu Akbar.
Bí agbárí ní bá wá túká yán gáá, máa bí eré rẹ tó ọmọ jàn mọ́lẹ̀, tó ọmọ lẹ̀, tó ọmọ lẹ̀ mọ́lẹ̀ dà fún àyókù báńkì rùn, orí náà dà.
Yányá. Dọ́mọlẹ̀ máa lẹ́gbàá wọn pè rún. Iná dàlẹ́ nì.
Ẹ̀mí sì ń bẹ ní ẹ̀mí rẹ̀ gángan gan nu.
Ara.
Ẹ̀mí wa òun là á máa ń ta bá sùn tán, ẹ̀mí kì í kú, nítorí pé ẹ̀mí Ọlọ́run ni ẹ̀mí tí ò nípìlẹ̀ fún àwọn wọn fàkùn fi mi rúhí.
Allah.
Ẹ̀mí Ọlọ́run ni tí ò nípìlẹ̀. Bá a bá sùn, ẹ̀mí yẹn ó jáde, yóò ṣeré lọ. Làmọ́ sọ pé mo ní mo ṣe wúmúra lójú àlá, mo ní mo gbéyàwó, mo ní mo ẹ̀mí wa nìyẹn.
Mo ń tà. Allah.
Yóò wá sí àmì kù tó mọ̀ fi mọ̀ pé ẹ̀mí eléyìí ṣeré lọ ni kì í tí ì kú. Èwo ni ó ṣẹ́kù náà ni tànà fúsù nafsu lọ́rọ̀ ní yóò kọ́ lọ́rọ̀ ní kúlù nafsi dha'iqatul maut. Yẹn tí gbogbo mímí lọ sókè, mímí lọ sísàlẹ̀, yóò padà tọ́kù, yóò pín jọ kan.
Mímí wálẹ̀. Lókun.
Àmẹ́mí gangan gan kò ní kú láyé láyé.
Allahu Akbar.
Kódà níjọ́ táyé bá parẹ́, ẹ̀mí ó sì máa bẹ.
Allahu Akbar.
Àwọn kan mẹ́jọ ni ó máa bẹ, méje mi ló kún ẹ̀mí láti máa bẹ. Tó ẹ̀mí yẹn ni ó máa wá jẹ ìyà yìí. Tó ń bá wá fún rẹ̀ mọ́lẹ̀ tán, tá a tó wá tún tún bí Jíjùlẹ̀ tí a bá jùlẹ̀ pẹ́ẹ́, Ọlọ́run ó tún dá gbogbo ẹ̀ padà sí tó tó pé.
Gbogbo ara rẹ̀ ó tó pé padà.
Ó tún tún mú.
Wọ́n tún mú.
Ó tún sàn mọ́. Tí a bá tún bí inú tó bí tán, ó tún sọ ọ́ lẹ̀. Ara rẹ̀ ó tún pé. Bẹ́ẹ̀ lòun máa wá wà títí tó fi dijọ́ ọ̀gá sùn.
Ọlọ́run o.
Níbi yìí ń jẹ́ ìjìyà fún ìjìyà barisakhi fún fífi ìrun ráre. Kò dí ìjìyà tó bá mutí lọ́wọ́.
Kò dí tọ́tí lọ́wọ́.
Kò dí ìjìyà tó bá ṣe sìná lọ́wọ́.
Kò dí lọ́wọ́.
Kò dí ìjìyà tó bá jalè lọ́wọ́.
Tó bá jalè lọ́wọ́, ọ̀kan òdí kan lọ́wọ́.
Bí ẹ̀ṣẹ̀ kan ò ti dí kan lọ́wọ́ fún ọ, bẹ́ẹ̀ nìyà kan ò ní dí kan lọ́wọ́, ìyà kan ò ní dí kan lọ́wọ́ fọlọ́run láti fi jẹ́.
Allah.
Ó yẹ ká dárò wọn àbí òye? Walakinna.
ولكننا إذا متنا بعثنا.
Wọ́n jí wa, wọ́n jí wa, wọ́n jí wa pàtàkì, wọ́n jí wa.
ونسأل بعده عن كل شيء.
Allah.
Àwọn òkú wọn ni wọ́n jí wa, wọ́n jí wa.
Wọ́n jí wa.
Nígbà tá a kú wọ́n jí wa.
Wọ́n jí wa.
Wọ́n wá ń bi wá nípa gbogbo nǹkan.
Wọ́n bí wá ń gbọ́ gbogbo nǹkan.
Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ kù ń bẹ́ẹ̀. Kọ́dísù ìlínà ànkúlì máa kọ́dí fàálínà farhamu wahshati wà máa kọ́dí kùlákì.
قد سئلنا عن كل ما قد فعلنا فارحموا وحشتي وما.